Hello, come. Let's learn how to say yesterday, today, and tomorrow in Yoruba language. Yesterday is àná, àná. Mo lọ sí Èkó lánàá. Mo lọ sí Èkó lánàá, meaning I went to Lagos yesterday. Mo lọ sí Èkó lánàá. Ọ̀rẹ́ mi wá lánàá. Ọ̀rẹ́ mi wá lánàá, meaning my friend came yesterday. Ọ̀rẹ́ mi wá lánàá. Today is òní, òní. Mo ní iṣẹ́ láti ṣe lónìí. Mo ní iṣẹ́ láti ṣe lónìí, meaning I have work to do today. Mo ní iṣẹ́ láti ṣe lónìí. Òní ni ọjọ́ Àìkú. Òní ni ọjọ́ Àìkú, meaning today is Sunday. Òní ni ọjọ́ Àìkú. Tomorrow is ọ̀la, ọ̀la. Mo máa wá lọ́la. Mo máa wá lọ́la, meaning I will come tomorrow. Mo máa wá lọ́la. Mo máa ṣe iṣẹ́ náà lọ́la. Mo máa ṣe iṣẹ́ náà lọ́la, meaning I will do the work tomorrow. Mo máa ṣe iṣẹ́ náà lọ́la. Thank you very much for your time. For more of this lesson, subscribe, like, comment, and share this video to people that may need it. God bless you as you do so. Ó dàbọ̀.